Kábíyèsí elétí gbáròyé, igbó ńlá bíbojì kánrin kése, bàbá mi gbìngbìnìkì, àbí gbogbo ara kìkì ẹ̀rù, àríró àlá, ọba àná, ọba ìní, ọba títí ayérayé, kábíyèsí. Adédoyin Kúkọ̀yí lèmi jẹ́. Ètò Ìmọ́dọ̀tun dẹ̀ ni mo tún mú wá sójú amóhùnmáwòrán yín lénìí. Ẹ̀yin náà mọ̀ pé ní gbogbo ìgbà lórí ètò yìí, akọ̀tún ètò, akọ̀tún èdè, akọ̀tún àṣà, akọ̀tún lóríṣiríṣi ẹ̀ la máa mú wá fún yín. Tèní yìí náà kò wá ní yàtọ̀, akọ̀tún náà la tún mú wá fún yín. Ẹ ṣáà wá nǹkan fìdílé, ẹ jẹ́ a bẹ̀rẹ̀ ètò náà ní pẹrẹwu. Ẹ má gbàgbé, Ìmọ́dọ̀tun òun lètò. Òwe Yorùbá kan ló sọ wípé èèyàn tí ò jẹ àtẹ́ rí kò lè mọ iyì iyọ̀, èèyàn tí ò jẹ àsán rí kò lè mọ iyì ẹran, ẹni tó jẹ láìní funfun òun ló máa ń mọ iyì epo pupa. Òwe ní ọ̀rọ̀ yìí ní ilẹ̀ Yorùbá tí ó dẹ̀ ní ìtumọ̀ gidi. Tí wọ́n bá ní àtẹ́, kí ló túmọ̀ sí? Àsán, kí ló túmọ̀ sí? Òfú, kí ni wọ́n ń gbìyànjú àti sọ? Ẹ jẹ́ ká mú lẹ́yọ kọ̀ọ̀kan. Kí ni àtẹ́? Àtẹ́ ni ọbẹ̀ tí wọ́n sè tí kò níyọ̀. Ẹ̀yin náà mọ bí irú ọbẹ̀ yẹn bí a ṣe rí lẹ́nu. Yorùbá ní àtẹ́ ni ọbẹ̀ tí wọ́n sè. Ọbẹ̀ tí kò ní iyọ̀ nínú òun ni àtẹ́. Àsán, àsán ni ẹni tí ó jẹun tí ò fi yálà ẹja ni, ẹran ni, àbí ẹyin pàápàá tí ò fi jẹun. Ọlọ́run má jẹ́ ajàsán. Yorùbá ní àsán nírú oúnjẹ tí ẹni bẹ́ẹ̀ jẹ. Òfú, òfú ni ọbẹ̀ tí wọ́n sè tí kò ní epo nínú, yálà epo ni o àbí òróró, tó kàn rí ṣàkàlà. Àwọn Yorùbá ní òfú ni ọbẹ̀ yẹn, bí òfú ni ọbẹ̀ yẹn ṣe rí. Ní báyìí, mo ní ìgbàgbọ́ wípé a ti mọ ìtumọ̀ àtẹ́, a ti mọ ìtumọ̀ àsán, a dẹ̀ ti mọ ìtumọ̀ òfú. Ẹ̀kọ́ tí eléyìí kọ́ wa òun ni pé ohun tá a bá ní kì í sábà jọ wá lójú. Ẹni tí ò bá ní ẹran lọ́bẹ̀ á mọyì àsán. Ẹni tí ò bá fi iyọ̀ sí ọbẹ̀ á mọ̀ pé àtẹ́ lòun jẹ. Gbogbo nǹkan tá a bá ní, ẹ jẹ́ kó máa jọ wá lójú. Ẹni tó ní ìyá tó ní bàbá tí àwọn òbí ẹ̀ ò jọ ọ́ lójú, ẹ jẹ́ kó lọ béèrè lọ́wọ́ ọmọ òrukàn nǹkan tí ojú ẹ̀ ń rí. Ṣé wọ́n yìí ní wọn lọ́wọ́lọ́wọ́ báyìí? O ò mọyì wọn. Tán bá kú tán, wàá wá máa sunkún egbére. Àánú ẹ̀ ò ṣe mí. Àbí wọ́n tó ní ọ̀rẹ́ tó jẹ́ pé ní ìgbà òjò, ní ìgbà ẹ̀rùn, ó ń wà pẹ̀lú ẹ, ó wò ó sùnsùn, ó ní kò lọ́pọlọ, kò lówó, kò ṣeé rí mọ́yàn. Jẹ́ kí àwọn ọ̀rẹ́ ẹ tó ṣeé rí mọ́yàn, jẹ́ kí wọ́n dà ẹ́. Nígbà náà ló ṣe máa wá mọ iyì ọ̀rẹ́ òdodo. Kò jẹ́ bó ṣe jẹ́, ẹ̀yin èèyàn. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Adédoyin Kúkọ̀yí àti ètò Ìmọ́dọ̀tun, ilé tiwa tó lọ báyìí. Àmọ́ mo ní ìgbàgbọ́ wípé a ti rí ẹ̀kọ́ kan àbí kejì a ti rí kọ́ lórí ètò lénìí. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ ká fi ìpàdé sí ọjọ́ mi, ọjọ́ rẹ̀. Adédoyin Kúkọ̀yí lèmi ń jẹ́. Láṣẹ Èdùmàrè, wọn ò ní fi ẹlòmíì ṣe mí, wọn ò dẹ̀ ní fi ẹlòmíì ṣẹ̀yìn náà láyọ̀ o.